Kéèyàn ya ẹranko. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ó ní ọjọ́ gbogbo. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àlàáfíà, ọba tó lè ní, tó lànà, tó lọ́la, tó lọ́jọ́ gbogbo, ọba tó lẹ̀mí gbogbo wa. Ọlọ́run kó má kánjú pa wá báyìí. Kí Ọlọ́run kó ṣe àlékún gbígbàdúrà fún gbogbo wa. Pápá báyìí la máa ń ṣe nílẹ̀ pápá. Ẹ̀dí pé lẹ́nu ọjọ́ mẹ́ta, èmi kì í sọ̀rọ̀ púpọ̀. Within 10-15 minutes mo ti sọ̀rọ̀. Point ni mo fẹ́ kí ni mo kàn máa ń sọ. Mo tún fi ẹ̀kan sí, mo ní asalaamu alayhi alaykum wa rahmatulahi wa barakatu fún gbogbo mùsùlùmí káàkiri àgbáyé, pé Ọlọ́run ò ní ṣe àwẹ̀ ọdún yìí ní àgbàmọ́ fún gbogbo wa. Alibarika ọlá nàbì náà. Lẹ́ẹ̀kan sí, salamu alayhi alaykum wa rahmatulahi wa barakatu. Kí ni kókó ọ̀rọ̀ mi lánàá ni pé, kí ni kókó ọ̀rọ̀ mi? Mo sọ̀rọ̀ kan lánàá, àfáà sọ̀rọ̀ òjò kù. Mo sọ̀rọ̀ lánàá pé wọ́n fẹ́ pe meeting, wọ́n dẹ̀ ń sáré pe meeting ní kíákíá. Meeting tí wọ́n ń pè yẹn láti fẹ́ dissolve Èkó. Tẹ́ ẹ bá gbàgbé, gbogbo àwọn tó wà pẹ̀lú wa lánàá, mo sọ̀rọ̀ yẹn láàárọ̀ àná. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àfáà sọ̀rọ̀ òjò kù, ọ̀rọ̀ tá a wí ti ṣẹ́ o. Káwí fún ni ká gbọ́ làwọ̀ alára bàrúwá, ká sọ̀rọ̀ fún ni ká gbà láwọ̀ ajérò. Àwí ìgbọ́ àfọ̀ ìgbà ló mú lógbò jìgọ̀rọ̀ tó fi dẹranko inú igbó. Má ṣe tó bá ṣe tán, ntójú ẹ̀ bá máa rí òun ló máa rí. Kó rántí òwe ìnàkí tí Barrister fi kọrin lọ́jọ́ kìíní àná: máa dé níyàn o, máa dé níyàn o, máa dé níyàn o, máa dé níyàn o, ìwòye ọlá, máa dé níyàn o, máa dé níyàn o, máa dé níyàn o. Gbogbo ayé, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin onílàákàyè, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ love yẹn, Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Mo dúpẹ́ fún yín o. Ọlọ́run á gbàdúrà yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé yín wá o, láṣẹ Èdùmàrè. Mo sọ fún yín lánàá pé wọ́n fẹ́ dissolve, pé Bàrúwá ó ń pe caucus meeting láàrin àwọn tiẹ̀ láti fẹ́ dissolve Èkó. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti dissolve Èkó. Ẹjọ́, kí ni Èkó tó ti dissolve ara ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó ti denounce ara wọn, tó ti kú ònú union tíjọba ti ń control, tọwọ́ ìjọba ti wà ń bẹ̀, ẹjọ́, ta ni Bàrúwá ń dissolve? Kò yé mi. Gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé, tẹ́ ẹ gbọ́n jù mí lọ, tẹ́ ẹ lóye jù mí lọ, tẹ́ ẹ nílàákàyè jù mí lọ, tẹ́ ẹ lè brainstorm jù mí lọ, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn ìjọba, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá wa aṣáájú olórí Èkó Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ Your Excellency wa Babájídé Sanwó-Olú, ẹ bá wa sọ fún wọn pé kí ni bàbá yìí ń fẹ́? Aláṣejù Bàrúwá ń jẹ́ kí bó ṣe ṣó agbára ni pé òun lágbára ju Dàpọ̀ Abíọ́dún l'Ógùn State. Ìyẹn fi hàn pé ò jẹ́ ọ̀kan. Bó ṣe bá governor Ondo State náà nìyẹn, bó ṣe bá ó ṣàṣó power, irọ́ náà ni. Ó lóun gba òun, ó gbé governor Ondo State lọ́lé ẹjọ́ o, ó gbé Ògùn State lọ́lé ẹjọ́ o. Ẹjọ́, pẹ̀lú gbogbo àwọn tó ń gbé lọ́lé ẹjọ́ ìjọ win ni wọn? Ṣó lágbára jùjọba lọ ni? Bàrúwá ń dúró dúró pé òun lágbára ju government lọ. Ó lágbára ju government lọ. Bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀, torí mi fẹ́ kí fídíò yìí gùn jù, kó má ju bí abi 10-15 minutes lọ. Now, Bàrúwá ń sìn, ó ti wá send letter dissolve wá sí Lagos State pé òun dissolve Àyìndé Musiliu ọmọ Akínsànyà. Ẹjọ́, lórí kíni nínú dissolve ẹ̀ nínú lẹ́tà ẹ̀? Jẹ́ kí n kọ ká lẹ́tà ẹ̀ díẹ̀, àbí kẹ́ kọ̀ọ̀kan díẹ̀ nínú lẹ́tà ẹ̀. Ṣe wá rí ẹ, mo wá fẹ́ fún èyí tó kù, kẹ́ wá lọ bá mi wo èyí tó kù. Ẹ pépà wo níná? Kẹ́ wá lọ bá mi wo. Ó yà pé News Trend ló gbé. Mo dẹ̀ mọ̀ pé Punch náà ṣiṣẹ́ kí ni wọ́n sì máa gbé. Jẹ́ kí n wá summarize ẹ̀ níwọ̀nba kékeré. Bóyá èmi ni mi ò dẹ̀ gbóyìnbó ni o, bóyá mi ò dẹ̀ mọ̀wé kà mọ́ ni o, kò yé mi. Mi ì dẹ̀ mọ iye àwọn tí wọ́n jọ sit lórí meeting yìí. Ó ní, "The leadership crisis rocking the National Union of Road Transport Workers in Lagos has taken a new turn As the National Administrative Council, NAC, of the union, has announced the dissolution of the Lagos State Council of NURTW. Ṣé bàbá yìí, ṣé orí bàbá yìí pé ṣá? Ṣé national ticket ni wọ́n ń tà ní Lagos State báyìí ni? Àwọn èèyàn ti kúrò nínú national, wọ́n ti denounce ara wọn, wọ́n ti lọ bá ìjọba pé ìjọba, ẹ gbà wá, wọ́n fẹ́ dá wàhálà alẹ́ àfẹ́tàjẹ̀ sílẹ̀ lẹ́kọ̀ọ́. Now, kó tó di pé wá lọ bẹ̀, bó ṣe máa ka díẹ̀ sí o máa láti fọ́dà o, jẹ́ kí n lọ bá. Ó ní the union in a statement titled "Dissolution of Lagos State Administrative Council", jointly signed by the Alhaji Tajudeen Ibikunle Alhaji Wèrèwò, Alhaji Wèrèwò tí ẹ ló jẹ Alhaji tí lọ Mẹ́kà rí gan ni àmọ́ jẹ́ máa yọ Alhaji kó lórúkọ orúkọ ẹ̀ because ẹ̀yin ibi ni ẹ. Tajudeen Ibikunle Baruwa and Alhaji Kabiru Ado Yau, okay, the national president and the general secretary respectively, stated that the decision of the body was based on the provision of the union constitution. Ẹ jọ̀ọ́, ṣé Baruwa tẹ̀lé constitution? Baruwa tí ò mọ̀ kí constitution exist. Ok, ẹ jẹ́ ká wá lọ sọ díẹ̀ nínú constitution. Tí wàhálà bá ṣẹlẹ̀, according to the union constitution, àwọn panel wo ló ti sit kan tó lè dissolve? Níbo lẹ ti pé panel wo ni national president ti sit? Àbí ẹ̀yin zonal, mo challenge ẹ̀yin South West zonal, ǹjẹ́ gbogbo ẹ̀yin South West executive, ǹjẹ́ ẹ ti sit Àyìndé Musiliu ọmọ Akínsànyà sórí ìjókòó báyìí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ẹ̀yin South West kẹ jókòó, kẹ ṣe meeting lórí nǹkan yìí? Kí ni perspective ojú tẹ̀yin ẹ̀yin South West, ẹ̀yin zone South West tẹ́ fi wo ọ̀rọ̀ yìí? Kí ni ọ̀rọ̀ tí yín lé lórí? Ìwé wo lẹ ti kọ? Kí ni agenda tí yín lórí ẹ̀? Gbogbo wọn tó bá tẹ red red yẹn, ayé ẹ̀ máa tẹ red red nínú ọdún yìí ni, because a bá ti ń sòótọ́ ọ̀rọ̀ fún yín, because ọ̀gá yín náà ló sọ pé òun kò ti constitution. Àwa sọ̀rọ̀ constitution yẹn fún yín, because kéèyàn tó lè dissolve, pé o dissolve state kan, panel wo ló ti look into that matter? Panel wo ló ti gbé yẹ̀wò? Panel wo ló ti wò pé ok, a ní àwọn kan àtàwọn kan tánà àti tánà ló ń jà? Tó bá fẹ́ dissolve Lagos State àbó fẹ́ dissolve Àyìndé Musiliu, according to the letter tẹ́ ẹ kọ o, kí ló ṣe? Kí lẹ̀ ṣe? Ṣé kò san dues ẹ̀? Ṣé kò ra ticket ni? Ṣó ń tẹ back ticket lẹ́yìn ni? Ṣé ó rúfin àbí ó kọjá, ó ṣẹ̀ṣẹ̀ sínú ẹgbẹ́ NURT yẹn gangan ló ṣe sọ pé ó fẹ́ dissolve? That definitely máa yìí fún ara ẹ̀. Ó wá ń kọ nínú lẹ́tà yẹn, ẹ̀yin náà ẹ lọ kà á. Ó wá ń kọ nínú lẹ́tà yẹn pé nítorí pé MC ò kò take apology lọ́wọ́ òun, that's why tóun fi dissolve. Ó ní, mo summarize ẹni because ó gùn lọ yamayama yamayama tó kàn kọ lọ. Ó nítorí pé MC ò take apology lọ́wọ́ òun. Ẹ bá ń bí léèrè, ṣóun ni union ni? Ṣóun gangan ló lẹ́gbẹ́ ni? Ṣé pass, ṣé company ẹ̀ ní NURTW ni? Ṣé òun ló ní company ni? Kò ń ṣe company ẹ̀, ẹgbẹ́ ló ní. Wọ́n fẹ́ kí gbogbo ẹ̀yin àgbààgbà ẹgbẹ́, gbogbo ẹ̀yin elders, ẹ̀yin ìyáálé ń bóyè, ẹ̀yin bàbá jònà, gbogbo ẹ̀yin gbàgbà ẹgbẹ́, ẹ lọ wo lẹ́tà of the dissolve tí Bàrúwá kọ yẹn. Ẹ máa rí i pé Bàrúwá kọ lẹ́tà yẹn nìkan pé òun lòun ní union, ẹgbẹ́ òun ni, because ó jẹ́ kó máa yé pé MC Musiliu kò wá take apology lọ́wọ́ òun. Fún kíni? Kí ló ṣe tó fi fẹ́ take apology? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ni pé oníkéèyàn kan lọ jẹ state chairman Maruwa. Ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn? Ṣé nǹkan tó máa take apology fún nìyẹn, ẹni tó wà lórí right ẹ̀? Àbí ó yẹ kí àgbàlagbà national president kó bẹ àwọn àgbàlagbà pé kó má bínú, káwọn resolve issue yìí láàrin ara wọn? Tó bá tiẹ̀ lè bẹ Musiliu, kó bá pèsè ẹgbẹ́ kan, tí bàbá bá ṣe ọmọ àbí ọmọ ṣe bàbá, Ó máa pè pé, ah, ok, one on one as president, torí pé ẹ ti ní cordial relationship láàrin ara yín láti ilẹ̀, nítorí pé ipò tẹ́ dé yẹn, ẹ lérò pé ẹ lè débẹ̀. Òun ló sa gbogbo agbára ẹ̀ àti àwọn ẹmẹ̀wà ẹ̀ lọ́ fi gbé yín débẹ̀. Bàbá yẹn rántí pé gbogbo bẹ́ẹ̀ ṣe jẹ president yẹn, ẹ ní 100,000 níbẹ̀. Now, ajá kí ẹ ṣe rí èrò téèyàn bá ṣe ajá, ajá ló mórí, but kò sí oore téèyàn lè ṣe ọ̀bọ láyé, ó máa padà yá ẹ láṣọ gbẹ̀yìn ni. Ọ̀bọ ni yín, bàbá. Ọ̀bọ, ọ̀bọ, ìran ọ̀bọ ló wà lára yín, ẹ̀jẹ̀ ọ̀bọ ló wà lára yín, torí kò sóore tó lè ṣe ọmọ ọ̀bọ. Ọmọ ọ̀bọ ni yín, torí pé kò sí oore téèyàn lè ṣe ọ̀bọ, ọ̀bọ máa padà yá ẹ láṣọ ni. Ajá ni ò kí gbàgbé olóore. MC ò dẹ̀ fẹ́ bá yín jà. Ok, pẹ̀lú bí MC, torí gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa já mi rọ, ó yẹ ẹ máa watch kinní kan lára Àyìndé Musiliu ọmọ Akínsànyà. Ó jẹ́ nìkan tó ní ìtẹríba. Gbogbo bọ́lá òun ṣe kẹ́ tó lè ní, ó ní ìtẹríba. Àyìndé Musiliu ní ìtẹríba, ó ní tìjú, kò dẹ̀ kí ń yájú, kò dẹ̀ kí ń yánu. Nínú gbogbo àwọn qualification tó wà lára Musiliu nìyẹn. Kò ń yánu sọ̀rọ̀, kàkà kó máa bínú, kó máa wẹ̀ báyìí. Tó bá fi lè mú Musiliu, tó bá fi bínú, tó bá fi sọ̀rọ̀, àgbà pé ó ti ṣẹ́ ni. Then ó tún wá ní ìtẹríba. Then ó tún wá jẹ́ nìkan tó jẹ́ pé ó tún wá jẹ́ nìkan tó jẹ́ pé ó tún jẹ́ nìkan tó jẹ́ pé kò kí ń mo kò kí ń. Ẹjọ́, ẹ má bínú, one minute. Máa sọ yín lòún gbọ́. So ẹ gbọ́ mi, kò sí. Now, ṣẹ́rí Bàrúwá, nǹkan tí mo fẹ́ kí Bàrúwá mọ̀ ni pé ó máa lọ kóòtù o, torí mo ò mọ bí ṣe fẹ́ qualify ọ̀rọ̀ yẹn pé o ò ní lọ kóòtù yẹn, ó máa lọ kóòtù yẹn. Ṣé mo kó ti gbé Ogun State lọ sí kóòtù, ó jẹ̀bi bọ̀ ni. Ó ti gbé Ondo State lọ kóòtù, ó jẹ̀bi bọ̀ ni. Ó gbé Ṣèyí Mákindé, ó gbé lọ kóòtù, ó jẹ̀bi bọ̀ ni. Now, Babátúndé Babájídé Sanwó-Olú ló kù tó fẹ́ gbé lọ sí kóòtù báyìí. Wọ́n retí kóòtù ẹ̀, bóyá o máa wá win ní governor Lagos State ń sìn ní káwárí. Now, ẹ̀gbọ́n tó wá sọ ni, ó wá ní kí Ṣèyí lọ take over as secretary. Ó ní kí ọmọ àlè ẹ̀, ọmọ ìyàwó ẹ̀, àbí kí la máa pè, bóyá ìyàwó náà dẹ̀ ni, aláwo aláwọ̀. Ó ní kí ọmọ ìyàwó ẹ̀ Ṣèyí Bánkọ́lé, Ṣèyí Bàrúwá ló yẹ kó jẹ́, àbí ẹ̀bẹ̀ Ṣèyí Bánkọ́lé ló wà nínú ìwé. Wọ́n ní kí Ṣèyí Bánkọ́lé pé kó lọ take over, pé kí Ṣèyí Bánkọ́lé kó lọ take over, kí Ṣèyí Bánkọ́lé kó lọ take over. Ẹ mi ì fẹ́ gbé kọ̀, kí Ṣèyí Bánkọ́lé kó lọ take over, ẹ kó lọ take over state. Ṣèyí sórí ẹ̀ gbèsà ẹ má ṣé orí Ṣèyí sórí ẹ̀ gbèsà, sórí Ṣèyí gbé. Ṣèyí, wọ́n ní kí wọ́n ní kó wá take over Lagos State. Nìṣó ńlẹ̀, kó wá gbé. Àwa náà retí ẹ̀. Gbogbo NURT, gbogbo àwọn tó jẹ́ NURTW, tó jẹ́ pé ẹ̀yin tẹ kóra yín jọ, tẹ́ ń pera yín pé ẹ̀yin ni for now o, à ń dúró dè yín o. Àwọn òrẹ́jà ti bẹ́ anybody já o. So Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá, ó máa lọ court. Court tó dẹ̀ fẹ́ lọ yẹn, àwọn náà ti ready láti bẹ̀rẹ̀ lọ court yẹn. Àti ready láti bẹ̀rẹ̀ lọ court, àti ready láti bẹ̀rẹ̀ lọ court tó fẹ́ gbé wa lọ, because ó ti kọ dissolution letter. Níwòyí àná, à ń sọ fún gbogbo àwọn èèyàn, à ń sọ fún gbogbo àwọn èèyàn pé máa yìí fẹ́ dissolve o. Ó lóun bọ̀ lẹ́kọ̀ọ́, ó dẹ̀ lóun gbé caretaker bọ̀ lẹ́kọ̀ọ́. Now, wọ́n ti wá kọ lẹ́tà láàárọ̀ yìí sìn, lẹ́tà tó kọ láàárọ̀ yìí pé òun dissolve Èkó. Ṣé bọ́dẹ̀ ti dissolve Èkó? Ok, Èkó wo ló dissolve lé lórí? Èkó tíjọba ń control lọ́wọ́. Bóyá Bàrúwá ló wá ní Lagos State ni o, bóyá Sanwó-Olú ló ní Lagos State ni o, ọ̀rọ̀ yẹn di kóòtù sìn, kájọ máa lọ kóòtù. Agbára tó wá ní láti sọ pé o fẹ́ lò bọ̀, mo ń wo.
Ok, mo fẹ́ wo. Ok, now personally báyìí sìn, Olúọmọ máa gbé Bàrúwá fún ara ẹ̀ gangan lọ sí court. Olúọmọ máa gbé Bàrúwá lọ sí court báyìí, nítorí pé ọ̀rọ̀ tó jà tó ń ṣẹlẹ̀ yìí, so ti clear nínú paper, ó ti clear àbí? Jẹ́ kí n wo, ó yẹ kí n ka bẹ̀yẹn jáde. Mi kò fẹ́ kó gbà mí time ni. Ó yẹ kí n ka bẹ̀yẹn jáde, ó yẹ kí n ka bẹ̀yẹn jáde. Ó ní, jẹ́ kí n wò ó, dà pé towards ending ni. Jẹ́ kí n wo ibi tó ti sọ pé, mo fẹ́ wá ibi tó ti. Ok, ibi ló sọ pé, "It therefore directed the state secretary of the union, Comrade Seyi Bankole, to take over the running of the affairs of Lagos State Council pending the constitution of a caretaker committee after constitution with relevant authority." Okay, now Olúọmọ fún ara ẹ̀ máa gbé Bàrúwá lọ sí court, nítorí pé Bàrúwá ti jẹ́ kó ó ti state ẹ̀ personally ń bí pé òun ń bá Olúọmọ jà personally ni, kò ń ṣe ọ̀rọ̀ union ló wà ń bí mọ́. Bàrúwá ló ń bá Olúọmọ jà personally. Olúọmọ dẹ̀ máa gbé ẹ lọ court, máa prepare fún court báyìí. Bàrúwá máa prepare fún court báyìí. Olúọmọ gan máa gbé ẹ lọ court, because Olúọmọ wà entitled láti gbé ẹ lọ court, nítorí pé wàhálà ló fẹ́ dálẹ̀ lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ fẹ́ bá Olúọmọ jà personally ni. Ó ti wá fi hàn sójú gbogbo ayé gbangba gbangba pé ó fẹ́ bá Olúọmọ jà personally ni. So ẹ má wàá gbé ìjà tó bá yẹ pé wàá níjà personally, kò ẹ wá yẹ pé kò máa fi affect gbogbo adúrú èèyàn tó wà under NURTW. Ó yẹ kó má fi ìjà tiẹ̀, ìjà personal, because ó ti kọ́ sínú lẹ́tà tó kọ pé ó yẹ kí Olúọmọ kó wá render apology fún ẹ. Lórí kí ló fẹ́ wá render apology fún? Bàbá, sórí yín gbálẹ̀ ni? Ẹni pé ní àbùkù ní yín. Ẹ wá dúró orí tẹfẹ́ máa dà láàmú, ẹ wá dúró orí tẹfẹ́ máa tẹfẹ́ tẹ́ ń dà ríboríbo. Ẹ wo bẹ ṣe ń da gbogbo, because èèyàn ní láti sọ̀rọ̀ sí ìwọ bàbá yìí, because àwọn àgbàlagbà tó jẹ́ àwọn àgbàlagbà nínú NURTW tí wọ́n jẹ́ founder ẹgbẹ́ yìí, wọ́n sì kùnà. Àwọn tó mọ ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ẹgbẹ́ yìí sì kùnà. Àwọn tí wọ́n jìyà ẹgbẹ́ yìí sì kùnà. Àwọn tí wọ́n senior yín nínú ẹgbẹ́ yìí sì kùnà. Wọ́n bá yín sọ, wọ́n pe Bàrúwá, wọ́n ti pè é, wọ́n ti bá yín sọ̀rọ̀. Bàbá yìí ń lo ìfẹ́ inú tiẹ̀ pé òun sẹ́ òun lòun ń bínú. Kí ló ń bí yín nú? A dẹ̀ ti bá yín sọ̀rọ̀ ní kọ̀kọ̀, a ti bá yín sọ̀rọ̀ ní gbangba, a ti bá yín sọ̀rọ̀ kó tó di pé a lè wá sórí social media wá sọ̀rọ̀. Wọ́n ti bá yín sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà pé, "Bàbá, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ti bá yín sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà bọ̀, ẹ̀yìn dúró dúró pé agídí lẹni. Ẹ sọ ibi tí apology wà after resolution, because ẹni ẹ ti ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Bàrúwá kọ nínú statement yẹ pé Bàrúwá sọ pé àwọn ti pardon Olúọmọ. Ó láwọn ti pardon Olúọmọ. Ẹ lọ ka lẹ́tà yẹn yín èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ ka lẹ́tà yẹn. Ó ní àwọn pardon Olúọmọ, but ó wá jẹ́ kẹ́rù Olúọmọ wá render apology fóun. Apology lórí kíni? Pé Olúọmọ wà remorse. Ok, ẹ jọ̀ọ́, kò yé mi bí a torí bí àmì ògbóyìnbó kí ibo ni remorseful wà nínú constitution National Union? Níbo ni? Bàrúwá, ìjọba mi sọ, àti gbogbo ẹ̀yin tẹ́ ti wà nínú ẹgbẹ́ yìí, tó jẹ́ pé ẹ ti pẹ́, tẹ́ jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ yìí, kẹ́ wá sọ meaning remorseful yẹn fún mi. Ok, now tí èèyàn bá commit murder ní court of law, tí ó wá sọ pé òun guilty but òun apologize, ẹ jọ, ṣé adájọ́ máa pardon ẹ ni? Ṣé adájọ́ máa ní kó máa lọ lé ni? Ṣé máa ní kó máa lọ lé ni? So ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ṣé personal issue ni? Ṣé tí wọ́n bá parọ́ mọ́ọ̀yàn pé èèyàn commit murder, ṣé Kò lẹ́tọ̀ọ́ láti dìde nídàkejì ni o, kò lẹ́tọ̀ọ́ láti wá defend ara ẹ̀. Tó bá wá defend ara ẹ̀ tán, kọ́ wá rí i pé à ẹni yìí o kò commit murder, kò ṣe nǹkan kan o, ẹjọ́ kí náà máa dá fún un? Kí adájọ́ wá sọ pé ẹni yìí o, nítorí pé àwọn ti ṣe gbogbo investigation, wọ́n rí pé kò jẹ̀bi o. Ṣé adájọ́ máa wá sọ nílé ẹjọ́ pé, ah ok, àwọn ti rí pé gbogbo nǹkan yìí ò jẹ̀bi, ò ṣe kan? Adájọ́ máa sọ pé kókó apology lọ́wọ́ òun ni, àbí wọ́n máa sọ pé discharge and acquitted? So kí ni apology wa mean nínú organization tí ò ṣe personal, tí ò ṣe personal company, tí ò dẹ̀ ṣe personal business yẹ? Because ọ̀rọ̀ yìí, kí ni Bàrúwá ẹjọ́ bóyá ìdá máa ń ṣe aṣọ, bá mi ṣe aṣọ yìí fún Bàrúwá kó máa gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Bàrúwá, gbogbo ẹ̀yin tó ń gbàwẹ̀ yín, gbogbo tó ń gbàwẹ̀ nu yín, gbogbo ẹ̀yin tó jẹ́ Christian, gbogbo ẹ̀yin tó fẹ́ jẹ́ ẹ̀yin tó fẹ́ kọ́ lọ́n gbàdúrà òun, ẹ sọ òótọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Ó yẹ kẹ́ ti rí pé personal issue ní Bàrúwá ní pẹ̀lú Olúọmọ, kò dẹ̀ yẹ kó dórí iṣẹ́. Tó bá fẹ́ bá Olúọmọ jà, bá Olúọmọ jà separately. So à ń bẹ gbogbo ayé ń sìn, à ń bẹ gbogbo ẹ̀yin ìjọba, ẹ wo orú èèyàn tí Bàrúwá yìí jẹ́. Ó yẹ kẹ́ mọ̀ pé òbílẹ̀ jẹ́ ni bàbá yìí, ẹranko ni, ọ̀bọ ni. So ẹ jẹ́ kẹ́lẹ́ mọ̀ pé ọ̀bọ èèyàn ni Bàrúwá. A fẹ́ kí gbogbo èèyàn kẹ́ wo pé ṣé nítorí ẹ bá wa wo ọ̀rọ̀ tó ń lọ yìí gangan gangan gangan, pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ wá lọ ka lẹ́tà yẹn, ẹ rí lẹ́tà yẹn pé nǹkan tí màní yìí ń ṣe, gbogbo nǹkan tá à ń sọ láti jọ ọjọ́ yìí pé Olúọmọ ò ṣe nǹkan kan, ṣẹ́yìn náà ti ń rí i pé Olúọmọ ò ṣe nǹkan kan, but kò rí ọ̀nà gbégbà nínú constitution, kò rọ́rọ̀ kankan, kò ní kankan tó fẹ́ prove. Ẹ mọ̀ pé lẹ́yìn yìí, téèyàn bá kọ́ fẹ́ tí Ọlọ́run, téèyàn bá kọ́ fẹ́ ṣìṣe ní gbogbo ayé, ìwà lọ́lọ́ máa kọ́kọ́ gbà lọ́wọ́ yàn. Ok, Bàrúwá, ṣé Olúọmọ bú yín ni kó tó di gbogbo fracas nǹkan yìí ṣẹlẹ̀? Ṣé Olúọmọ dóyàwó yín ni? Ṣé Olúọmọ dó ọmọ yín ni? Ṣé Olúọmọ pa ọmọ yín ni? Ṣé Olúọmọ commit kankan sí ni? Kí ni kó Olúọmọ apologize lé lórí? Ẹ sọ fún wa now, ẹ̀yin èèyàn, kí ni kí Olúọmọ apologize lé lórí? Ìyẹn ni mo fẹ́ mọ̀ báyìí. A fẹ́ mọ̀ nǹkan tí Olúọmọ fẹ́ apologize lé lórí. Gbogbo ẹni tó bá ń support Bàrúwá lórí ọ̀rọ̀ yìí, èèyàn burúkú yín ní wàhálà. Ọlọ́run, tí ẹ bá rí di ọ̀rọ̀ ìtẹ́jẹ́ tí ẹ wá ń tẹ̀lé Bàrúwá wrongly, Ọlọ́run, ibi Ọlọ́run máa bá yín. La'anatullahi alal kasibin. Nítorí pé ẹ ń rí òótọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ fẹ́ máa da ọ̀rọ̀ rú. Ẹgbẹ́ ni kíní, association ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni kíní. Bọ́ọ̀lù sọ fẹ́ sọ di personal issue ti tiẹ̀, kó ṣe èèyàn kankan ẹyọ kan tiẹ̀ náà. Wáyé tó máa ní kó ló mọ́ wá tender apology fún ẹ lórí kíni? For what? Ok, ká ní pé Olúọmọ ṣẹ, Olúọmọ ṣẹ, kò concern union, àbí Olúọmọ pa ẹ́ lọ́mọ, personal issue láàrin ẹ̀yin méjèèjì nìyẹn. Ẹjọ́ lọ́ba bá ẹ̀ ràn ẹ̀ ní gbé wá sórí iṣẹ́, ò ní gbé wá sórí iṣẹ́, iṣẹ́ ọ̀tọ̀. So kì í ṣe Olúọmọ ló ń bájà ń sìn. Bóyá ń sọ sí pé bóyá o ní pé kó Olúọmọ ra mọ́tò ńlá kan fún ẹ, Olúọmọ wàá ra mọ́tò fún ẹ, personal issue nìyẹn láàrin ara yín nìyẹn. Ẹ lọ yanjú ẹ láàrin ara yín. Kò wà official, kò sí ọ̀nà official. So nǹkan tí ò bá dẹ̀ ti wà official, má gbé wá sórí iṣẹ́ náà. So now, yes, now báyìí, ṣé ẹ̀yin, mo rò pé èèyàn ń tẹ̀lé mi. Personal issue Bàrúwá ni ò fi accept Ìyẹ̀rú lógùn State tó fi lọ, tó fi ṣẹlẹ̀ láàrin wọn. Torí pé ṣé tí ẹ rí, mo believe pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, man yìí, ẹ lọ wo gbogbo history ẹ̀, kán lọ wo history ẹ̀ láti ìgbà tó ti tí Ọlọ́run ti fi ń jẹ olórí bọ̀. Kán lọ wo history ẹ̀ wá. Wọ́n ti láti, ah, ok, Bàrúwá ní personal issue pẹ̀lú mi, Bàrúwá ní personal issue, èmi ní personal issue pẹ̀lú Bàrúwá. Èmi ò ṣe gbé lọ sórí iṣẹ́.
Èmi àti Bàrúwá àti sọ̀rọ̀, àti sọ̀rọ̀, àti sọ̀rọ̀. Bàrúwá promise mi ní nǹkan tó jẹ́ pé àjọ dúró bá àjọ sọ̀rọ̀. Ó promise mi lórí ọ̀rọ̀ àbúrò mi pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nígbà tí gbogbo struggle yẹn ń lọ. Àfìgbà tó dẹ̀ dílé kan náà báyìí, wàrà ó dẹ̀ change gbàrà, ó dẹ̀ fẹ́ lọ gbé àbúrò ìyàwó ẹ̀. Ó dẹ̀ fẹ́ lọ gbé èèyàn pé èèyàn kan sàn nǹkan, ó wá fẹ́ fi nǹkan yẹn, ó wá gbé wá sórí mi, ó wá gbé wá sórí tèmi. Mo wá wò pé, okay, kí ni mo ṣe fún màní yìí? Mo wá pè personally tó fi ṣe báyìí. Ọlọ́run, ìpè ló ń ṣe mi ìdẹ̀ torí ẹ̀ jáde, mi ì tí ìbò. Mo wá farabalẹ̀, mo wá lọ ṣèwádìí káàkiri, mo wá ṣèwádìí, mo wá ṣèwádìí lọ, ṣèwádìí lọ, ṣèwádìí bọ̀ pé kí ló fà á tí Bàrúwá tó fi gbé sanction lé mi lórí àbúrò mi. Mo wá rí i pé gbàtí mo wá lọ, mo wá bọ̀, mo wá rí i pé ó ní èmi yin Olú Ọmọ ju òun lọ. Nǹkan tí mo fi ṣe Bàrúwá nìyẹn tó fi gbé sanction lórí àbúrò mi nígbà yẹn. Tẹ́ bá rántí, kẹ́ lè mọ ibi tó ya ẹranko dé. Mo ní, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣe fún Bàrúwá? Kí ni ẹ̀ṣẹ̀ tí èmi Legacy, kí ni mo ṣe fún Bàrúwá tó fi gbé sanction lé mi lórí, tó fi ṣépè fún mi lórí fóònù? Bàrúwá, mi ò mọ̀ yín rí náà, èmi àti yín ò sọ̀rọ̀ rí náà. Nítorí Olú Ọmọ la ṣe tẹ̀lé yín náà. Olú Ọmọ ló mú mi mọ̀ yín náà. Torí Olú Ọmọ la ṣe tẹ̀lé yín náà. Mi ì mọ̀ yín rí. Ẹ wá nítorí pé mo máa ń praise Olú Ọmọ ju ẹ̀yin lọ, torí pé ẹ̀yin lẹ jẹ́ national president, ẹ̀yin ló yẹ kí n máa praise. Mi ò mọ̀ yín rí, bàbá náà. Mi ìgbà 10 kọ́bọ̀ lọ́wọ́ yín rí, mi ìjẹ́nu owó yín rí náà. Àbí mo mọ̀ yín rí ni? Àbí jọ́tà jíjẹ president, tẹ́jẹ́ president yín rí, ẹ ti fún mi ní ₦1,000 Nàìjíríà rí ni? Mi ò mọ̀ yín rí náà. Olú Ọmọ lọ̀gá mi náà. Olú Ọmọ ní gbádùn gbádùn, ọ̀gá mi ni mò ń gbádùn lábẹ́ ẹ. So now, okay, ẹ níbi tí Bàrúwá yìí bàjẹ́ dé, tó stupid dé, tí bàbá yìí tó bàjẹ́ dé, tó bàjẹ́ dé, àdúgbò tó ń gbé kò lè ta ibẹ̀. Street yẹn ò tóbi o, street kékeré ni o. A whole national president of NURTW kò lè táyà àdúgbò ẹ̀ níbi tó worst dé. Àdúgbò yẹn worst, ó dẹ̀ ń jẹ́wọ́ sàárà. Ó tún wá sọ street yẹn ní Baruwa Street. Ó sọ street yẹn ní Baruwa Street. O ò lè táyà àdúgbò ẹ̀ níbi tó worst dé. Ẹni tí ò bá dá lé ò lè dá ta. Bàrúwá, èèyàn burúkú ní, èèyàn burúkú, ọ̀bọ ní, ẹ̀jẹ̀ ọ̀bọ ló ń ràn nínú vein yín, because àti sọ́lànà pé ẹ máa wo, ó ti fẹ́ dissolve Èkó, olóò fẹ́ dissolve Èkó. Asọ́lànà, asọ́lànà, ṣẹ́ni pé ṣẹlẹ̀ lẹ́nìí, ó ti gbé lẹ́tà jáde. But Bàrúwá, ẹ má worry, wọ́n ń bọ̀ fún yín, a sì ń bọ̀ wá bá yín o. À ń jẹ mọ́sà yín létí ni o. Ẹ má worry, Bàrúwá, à ń bọ̀ fún yín. Ọlọ́run bẹ́ẹ̀ tó ló máa gbé yín lọ kóòtù, gbàgbé. Bàrúwá, Ọlọ́run máa gbé yín lọ kóòtù, nítorí pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ ti sọ di personal issue, ẹ ti sọ di pé ẹ̀yin gangan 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 lẹ ní national union. Ìyálé Mbóyè, ẹ̀yin bàbá Jona, ẹ̀yin gbogbo elders of NURTW, bàbá Àlàmú Ọ̀tẹ́gbẹ̀yẹ, ṣe ti rí pé national ń ṣe ti yín mọ́ báyìí? Gbogbo ẹ̀yin zonal, Alhaji Salami, national union ń ṣe ti yín báyìí o. Gbogbo ẹ̀yin zonal, national union ń ṣe ti yín báyìí o. Bàrúwá ni personal national union, òun ló ní national union personal fún ara ẹ̀, because nǹkan tó ń kọ síbẹ̀ ni pé ó yẹ kó lu ọmọ wa take apology lọ́dọ̀ òun. Apology for what? Kí ni kó lu ọmọ wa take apology lé lórí? Kí ni kó lu ọmọ wa bẹ̀ẹ́ fún? Kí lẹ̀ṣẹ̀ Olú Ọmọ? Sọ ẹ̀ṣẹ̀ tó lu ọmọ ṣẹ̀ fún ẹ, fún wa ká gbọ́, fún gbogbo ayé. Bàrúwá, sọ ẹ̀ṣẹ̀ tí Olú Ọmọ ṣẹ̀, sọ fún gbogbo ayé. Bó ṣe ń kọ lẹ́tà, tó ń kọ lẹ́tà yìí, tó ń kọ lẹ́tà yìí, lẹ́tà tó ń gbé Olú Ọmọ sí, tó ń kọ lẹ́tà fún gbogbo ayé yẹn, tó ń kọ lẹ́tà sí gbogbo ayé yẹn. Jẹ́ kí n bó ṣe ń kọ lẹ́tà, bó ṣe ń kọ lẹ́tà tó ń gbé Olú Ọmọ sí, bó ṣe ń sanwó fún media yìí, bó ṣe ń pe media tó ń sọ ẹ̀ṣẹ̀ tí Olú Ọmọ ṣẹ̀ fún gbogbo ayé, a fẹ́ gbọ́. Kò wá tó bá ti wá sọ ẹ̀ṣẹ̀ yẹn, kò wá prove ẹ̀ṣẹ̀ yẹn according to the constitution of NURTW union, kò wá kò tiẹ̀ síbẹ̀. Tí ò bá kò tiẹ̀ síbẹ̀, Bàrúwá, ọmọ àlè ní, ẹranko ní, ọ̀bọ ní.
Tí ẹ bá ti lè sọ ẹ̀ṣẹ̀ tí Olúọmọ ṣẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Bàrúwá, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Bàrúwá nínú Ramadani, Ọlọ́run á fìyà jẹ gbogbo yín, torí pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa dààmú, torí pé ẹ̀ ń dààmú orí gbó, ẹ̀ ń dààmú over millions èèyàn, 1 million èèyàn lẹ́ ń dààmú papọ̀, ẹ̀ ń dààmú àwọn èèyàn, because kò síjà kábà sọ pé bóyá ìjà wà lẹ́kọ̀ọ́, ká ní pé ìjà wà láàrin onímárúwá lẹ́kọ̀ọ́, fracas ń lọ láàrin àwọn onímárúwá lẹ́kọ̀ọ́, ẹ lè sọ pé ok, ẹ fẹ́ dissolve Èkó, o fẹ́ gbé o lè yànyàn wá, o fẹ́ gbé ìsìjàbà wá kó wá ṣe caretaker. Kò síjà níbi kankan náà, anybody ò jà náà. Gbogbo onímárúwá wà lẹ́kọ̀ọ́, wọ́n settle down now. Ìsìjàbà ní zone ẹ̀ tó ń control, kò sẹ́ni tó ń bá jà bẹ̀. Àwọn gàjí wà ní zone ẹ̀, kò sẹ́ni tó ń bá jà bẹ̀. Pápíkà mọ́lì wà níbi tó ti ń control ẹ̀, kò sẹ́ni tó ń bá jà, kó ń bá jà. Táwọn wà níbi tó ti ń jà, kò sẹ́ni tó wà níbi tó ti ń ṣiṣẹ́, kò sẹ́ni tó bá jà. Alàgbà wà níbi tó ti ń ṣiṣẹ́, kò sẹ́ni tó bá jà. Kò sí any single fracas nínú márúwá lẹ́kọ̀ọ́. Ó dẹ̀ dídí pé torí pé èèyàn wá gbowó fún ẹ, ó dẹ̀ ní pé o fẹ́ dissolve gbogbo wọn, wá kó oúnjẹ èèyàn márùn fún oúnjẹ èèyàn kan. Ṣebí nǹkan tó dìjà ni? Now, wá sọ fún wa, wá prove kíní wá sí nínú constitution nǹkan tí Olúọmọ ṣe tó fi deserve apology. Àwò tí mọ̀ yẹn. Bàrúwá, tí ẹ bá wá ṣe ìyẹn, tí ẹ bá gbé another letter jáde, nǹkan tó Olúọmọ fi deserve apology, tí a bá ti rí lẹ́tà yẹn láàrin èní sọ́la, a jẹ́ pé ọ̀bọ ni yín, a jẹ́ pé bàbá yín kọ́ ló bí yín. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ fẹ́ wù ọmọ ọkọ bẹ ṣe wù ọmọ ṣe lágídí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ tún lọ gbé another letter jáde pé this is the reason why tí Olúọmọ fi gbọ́dọ̀ tender apology. A fẹ́ mọ̀. If not, Olúọmọ deserve láti gbé bàbá yìí lọ sí court. Ó deserve láti lọ sí court, ó deserve láti lọ sí court. Bàrúwá máa prepare fún court, ó máa lọ court. Ọlọ́run. So mi ní fẹ́ kí time, mi ní fẹ́ kọjọ́ lọ púpọ̀ lórí program yìí. Jẹ́ tètè kọ́ tẹ̀ torí àwọn tó máa tún wò, torí àwọn tó máa gbọ́. Mo kàn fẹ́ sọ fún yín ni pé ọ̀rọ̀ tá a sọ lánàá o, ó ti ṣẹlẹ̀ lẹ́nu lẹ́sìn wípé information mi máa ń jẹ́ new. Mi ì fẹ́ gbé kọ́ kan, information mi máa ń jẹ́ new. Mo sọ fún yín lánàá, mo ní wọ́n fẹ́ pe meeting o. Àti alẹ́ ìjẹta ni mo ti gbọ́ pé Bàrúwá fẹ́ pe emergency meeting láàrin àwọn tiẹ̀, àwọn mélòó dàrú jọ ń pè, fẹ́ pa àwọn ìjà emergency meeting pé ó fẹ́ gbé caretaker wá sẹ́kọ̀ọ́. Ó wà lẹ́ni wá ní pé kó wá ń dùn Lagos State onígẹ̀. Ok, má worry, ẹ máa bọ̀. Níbo oníbo lẹ fẹ́ jókòó sí? Illegal meeting wo lẹ fẹ́ ṣe lẹ́kọ̀ọ́? Illegal meeting wo lẹ fẹ́ ṣe? Bàrúwá, My Excellency Babájídé Sanwó-Olú, Bàrúwá ti pèjà, ó lóun fẹ́ bá yín jà o, ó lóun fẹ́ gbé union, ó lóun fẹ́ gbé Lagos State government lọ court. Mo dẹ̀ believe pé láìpẹ́ yìí sìn, ó máa bí mo ṣe sọ tí lọ gbọ́ o, ẹ máa rí lẹ́tà yẹn o, ó máa pe Lagos State government lẹ́jọ́. Bàrúwá, èmi mọ ẹranko ní ọbọ ni, ó máa pe Lagos State government lẹ́jọ́ because ó pe Ṣèyí Mákindé lẹ́jọ́, ó pe Dàpọ̀ Abíọ́dún lẹ́jọ́ lórí ìyẹ̀rù. Now, tó fi sọ pé òun dissolve Èkó yẹn, ó ń plan game yìí lẹ̀ nítorí pé tenure ẹ̀ ò ní pẹ́ pé mọ́. 4 years tenure ẹ̀ máa pé. Ó wá fẹ́ kò wá jẹ́ fẹ́ kí àwọn Olúọmọ kí wọ́n ní impact nínú àwọn tí wọ́n máa ní say next another election ẹ̀ tó máa wáyé. Ó wá ń try láti máa kó àwọn èèyàn jọ. Ó kó àwọn èèyàn jọ nìbàdàn náà o. NURTW kò exist nìbàdàn o, but ó láwọn tó kó jọ tó yẹ pé wọ́n ń tẹ̀lé, tó ń fi wọ́n ṣaṣojú pé ókè kọ́ máa sign. NURT ò exist ní Ogun State o, wọ́n wà suspended o. Ó ní àwọn náà tó ń kó jọ kí kọ́ máa sign, kọ́ máa tẹ̀lé òun. Ó tún ní àwọn tó tún fẹ́ máa kó jọ lẹ́kọ̀ọ́ náà kọ́ tí wọ́n máa sign, kọ́ máa tẹ̀lé òun. Ló ṣe dọ́gbọ́n sọ pé òun tètè dissolve. Game ni game tó dẹ̀ ń gbá yẹn. Àwa mọ game yẹn. Àwa wà lórí títì, àwa lórí títì, àmọ́ bó ṣe ń lọ. Wàláì tàlà ìbàrúwà wèrè. Now, à ń sọ fún pé kí n round up show yìí. Ẹ jẹ́ kí n sọ kí n round up show yìí.
Ṣé iṣẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ti ban l'Ékòó? Bí mo ṣe bá yín sọ̀rọ̀, wọ́n ṣe ń bára wọn jà lọ́yọ̀ State o. Wọ́n ń para wọn lọ́yọ̀ State o. Bàrúwá ló jẹ́ kó máa para wọn lọ́yọ̀ State o. Wọ́n ń para àkọ́. Èmi ò ń dá sọ̀rọ̀ ọ̀rọ̀ Lagos State ló kàn mí ni mo ṣe dá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní any other state. Wọ́n ń para wọn ní Ọ̀yọ́ State. Bàrúwá dẹ̀ ló jẹ́ kó máa para wọn ní Ọ̀yọ́ State. So ó tún wá fẹ́ kí nǹkan yẹn wá ṣẹlẹ̀ l'Ékòó la ṣe ń sọ̀rọ̀, and we don't pray for bloodshed in Lagos State làwa ṣe ń sọ̀rọ̀. Lẹ́yìn bí tí mo ṣe ń sọ̀rọ̀, tí mo jáde, gbogbo ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí, tí mo wá ń sọ jáde nísìnyí, nítorí pé kí bloodshed má ṣẹlẹ̀ l'Ékòó ni, because bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́. Wọ́n sì ń para wọn ní Ọ̀yọ́ State. Ìjà ń lọ lábẹ́nú gan lọ́yọ́ State gan lórí crisis tí Bàrúwá ń dálẹ̀, and that same thing ó fẹ́ ṣẹlẹ̀ l'Ékòó. So nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ l'Ékòó yẹn, a fẹ́ gbà kó ṣẹlẹ̀ l'Ékòó làwọn ṣe ń sáré pariwo, la ṣe ń sáré sọ̀rọ̀ pé ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, oríṣiríṣi nǹkan ló fẹ́ ṣẹlẹ̀, la ṣe ń sáré pariwo. Àwa bẹ ìjọba pé bàbá yìí fẹ́ dá wàhálà lẹ̀, ó fẹ́ káwọn yẹn wá para wọn l'Ékòó. Àwọn ò fẹ́ jà l'Ékòó, Olúọmọ ò dẹ̀ fẹ́ jà l'Ékòó. Àwa ń bẹ ìjọba, tá bá ti ń report anytime, tá bá ti report unlawful gathering, ẹ jọ̀ọ́, ìjọba, tètè come to our rescue o. Ẹ jọ̀ọ́ o, ẹ tètè dá wa lóhùn. Commissioner of Police, ẹ jọ̀ọ́ o. AIG, à ń bẹ̀ yín o. RRS, à ń bẹ̀ yín o. Any moment from now, any unlawful gathering máa bẹ̀rẹ̀ sí ní fẹ́ ṣẹlẹ̀ l'Ékòó. So any alert tá bá ti rí unlawful gathering, tá bá ti pè yẹn, tètè dá wa lóhùn, because wàhálà ò ní pẹ́ ṣẹlẹ̀ láìpẹ́. Bàrúwá fẹ́ jẹ́ wàhálà lẹ̀ láìpẹ́ yìí. Ibì kan tó ń bá bọ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe unlawful gathering sìn láti máa bẹ̀rẹ̀ sí ní recruit. So gọ́ọ̀mẹ̀ntì, Ọlọ́run, Ọlọ́run máa jù yín lọ. Kò síbi tẹ́ fẹ́ gbà wà láìtàlá, kò síbi tẹ́ fẹ́ gbà. Ọlọ́run, any unlawful gathering, a máa pèjọba kíjọba bá wa dá sí. Wà láìtàláì, àwọn ò ní rí jù bẹ́ẹ̀ lọ, àní sọ jù bẹ́ẹ̀ lọ. Tábàṣà àti pẹ̀yìn ìjọba, ẹ máa dá wa lóhùn, because wàhálà máa ṣẹlẹ̀ o láìpẹ́ o. Bàrúwá fẹ́ dá wàhálà lẹ̀ o. Bàrúwá fẹ́ dá wàhálà lẹ̀ o. So ẹjọ́ àníjẹ́ kó jù báyìí lọ. Kí bloodshed tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ l'Ékòó, ẹ̀yin ìjọba, ẹ tètè tètè bá wa dá sí. Bàrúwá fẹ́ dá wàhálà lẹ̀ o. Bàrúwá fẹ́ dá wàhálà lẹ̀ o. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ tẹ́tí sí wa. Ọlọ́run á gba àwẹ̀ wa. Ọlọ́run ò ní da àwẹ̀ wa lù wá láyà. À ń pariwo fúnjọba ń sìn, à ń sọ̀rọ̀ fúnjọba ń sìn, kán tètè máa bá wa gbọ́ pé bàbá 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 wèrè ọ̀bọ yìí, ó fẹ́ dá wàhálà lẹ̀ l'Ékòó. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún o. Ọlọ́run ò ní gbà fún. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́run ò ní fún lágbára. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀. So a ti sọ fún gbogbo ẹ̀yin òṣèlú, ẹ̀yin ìjọba pé any moment from now, wọ́n máa fẹ́ dá wàhálà lẹ̀. Wàhálà tó máa fẹ́ dá lẹ̀, kẹ́ tètè mọ̀ pé bàbá yìí ló fẹ́ dá wàhálà lẹ̀ o, kì í ṣàwa o. Kẹ́ tètè bá wa máa mọ̀ nísìnyí báyìí báyìí pé ó ti kọ dissolve letter lórí tí tí you know tí ìjọba ti proscribe already. Ó yẹ kí ìjọba náà wá take note pé definitely this man is ó wà into something láti fẹ́ dá wàhálà lẹ̀. So ẹ ṣé, ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa wo, ẹ tètè bá wa di bàbá yìí, ẹ tètè bá wa fún ní wọ́n nì pé kó má wàá dá wàhálà lẹ̀ l'Ékòó. Tí wàhálà bá, tí èèyàn kan bá kú l'Ékòó, òun lè kẹ́ mú o, òun ló máa lọ ṣẹ̀wọ̀n o. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ àǹtí, ó dàbọ̀ ẹ̀gbọ́n, ó dàbọ̀ everybody. Ẹ ṣé, àdúpẹ́.